Ilé epo lẹ̀ ń wò yẹ o. Ṣẹ́rí nílùú tó lọ́ba tó níjòyè. Tó yẹ kọ́mọ Yorùbá kó ronú, kágbára wa kó nínú ìdè. Ntí ò yẹ ká rán là ń rán, ntí ò yẹ ká rán là ń rán o. Ntí òkè òkóbó wá yẹ kó bọ̀ kò bọ́. Ṣe rí ilé epo lẹ́ ń wò yẹ o. Black market 900, 1,000 per litre. Òun rèé o. Àní ká ṣúra wa papọ̀, ká fira wa ṣọ̀kan, ká gba Yorùbá kó nínú ìgbèkùn. Ẹni rárá. Ṣe ń rí? Ṣe ń rí? Ẹ̀ ń wò ó. Ibi tí tẹ̀bẹ̀lẹ̀kún bá bá wa dé. Ṣe ń rí? Jẹnẹrétọ̀ nìyẹn gbé wálé epo yẹ o. Ibi tá a bára wa dé rèé o. Majority of us believe that Nigeria ò lè dá a mọ́. Orílẹ̀-èdè tó bá ti ní ẹlẹ́yàmẹ̀yà, orílẹ̀-èdè bẹ́ẹ̀ yìí rọgbọ. Àwọn àgbààgbà wa mọ̀, ṣùgbọ́n wọ́n rí jẹ nínú ẹ̀. Ẹni bá dẹ̀ ti rí jẹ nídìí mọ̀dàrú ò ní fẹ́ kí mọ̀dàrú yẹ ó kúrò. Ṣe rí o? Àwa tó yẹ ká sọjí, ká ṣe ra wa lóṣooṣù ọwọ̀ pé kò ní í dáa káwa bàbá jìyà, káwọn ọmọ wa náà tún wá dé bá ìyà yẹ. Kí ilé epo lẹ̀ ń wò yẹ o. Lẹ́kìtì bíbẹ̀ má try black market o, 1,000 ní per litre o. 1,000 naira per litre. Ṣe rí? Ṣe rí fi tá a bára wa dé? Ọlọ́run ní jẹ́ kó pẹ́ kó tó yé wa o. Ọlọ́run ní jẹ́ ó pẹ́ kó tó yé ìran Yorùbá. Ṣe rí? Kì í ṣe accident o, kí ilé epo lẹ̀ ń wò ó. Ṣe ti rí? Ṣe ti rí? Kí ilé epo lẹ̀ ń wò yẹ o. Ṣe ń wò? Ṣe ń wò? Ṣe ti rí? Ṣe rí ìgbé ayé tí Yorùbá tá à ń gbé, tá a ní ká bọ́ kúrò nínú ẹ̀, tá a ní rárá? Ṣé ń wò fún ara yín? Ṣé ń wò? Olóko ò lè róko, olódò ò lè ródò. Òun lẹ̀ ń wò yẹ o. Àánú Yorùbá ṣe mí lọ́pọ̀lọpọ̀. Àánú Yorùbá ó ṣe mí lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní ká fira wa ṣọ̀kan. Májẹ̀mú búburú ìka bàjẹ́ lórí Yorùbá. Irọ́ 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 ni gbogbo wa ń pa fún ara wa. Irọ́ rọ̀ wá lọ́rùn. Bóyá ká dẹ̀ yí orúkọ Yorùbá padà, ká máa jẹ́ ìyá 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 Yẹmí, ìyá Wùmí, torí pé ìran Yorùbá ní gbénú ìyá sọ̀rọ̀, tá à ń gbénú ìyá tá à rẹ́rìn-ín. Nítorí yẹ ká ṣe tá a kọ̀ tá a ṣe. Ìyá ẹ̀ dẹ̀ ń jẹ wá o. Àwa gan mọ̀ pé ìyá ẹ̀ ń jẹ wá, ṣùgbọ́n a kọ̀ láti ṣàtúnṣe. Níjọ́ wo lójú wa máa là? Báwọn olórí wa, àwọn aṣáájú wa ò bá ṣe ohun tó tọ́, ẹ jẹ́ káwọ èrò ẹ̀yìn ó ṣe ohun tó tọ́. Ọwọ́ tá a gbé ń jọ wọn àná tó ń ṣèkì wọn tó ń bà wọ́n lẹ́rù, ẹ jẹ́ á padà. Káyé parọ́ fúnra wa, káyé fẹ̀tàn bára wa lò, ká ṣe ohun tó tọ́. Orílẹ̀-èdè mi ni, orílẹ̀-èdè yín ni ní Yorùbá. Ẹ jẹ́ á jọ sowọ́pọ̀ kájọ tó ṣe o. Á dára fún yín o.